Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́sìn tó ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ilé aṣòfin ti ké sí Ààrẹ Muhammadu Buhari láti tètè kéde ìṣèjọba pàjáwìrì gbógun ti àwọn agbésùnmọ̀mí nílẹ̀ yìí. Àwọn agbébọn ṣekú pa àwọn ọmọ ológun 11 tí ọ̀gọ̀ọ̀rọ̀ wọn sì farapa níbi àkọlù kan eléyìí tó wáyé. Ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá ló ti bẹnu àtẹ́ lu mímọ́ ṣe àkọlù sí ààtò iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà kan ti fọhùn sóde sí Ààrẹ Muhammadu Buhari láti tètè yọ El-Rufai pòǹpò kó sì kéde ìṣèjọba pàjáwìrì ní Kaduna. Ọkọ ìyàwó kan ló ti tẹ ọmọ rẹ̀ pa dójú ikú nípínlẹ̀ Èkó. Ilé-ẹjọ́ ti rán ọkùnrin kan lọ sí ẹ̀wọ̀n oṣù 3 fún bí ó ṣe jí àpò alágbèéléwọ́ obìnrin. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ ti MTN ló ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ Denmark òun ni ó ti fọwọ́ òsì júwe lé fáwọn aṣojú ilẹ̀ Russia 15 lórí ẹ̀sùn pé wọ́n wá fimú fínlẹ̀ lórílẹ̀-èdè náà. Nínú ìròyìn eré ìdárayá, Eguavoen ti sọ wípé òun ṣetán láti ṣì máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ti Super Eagles. Ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ̀ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ sì ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà ti pàrọwà fáàrẹ Muhammadu Buhari láti tètè gbégbèsè kànmọ́nkòbò kí wọ́n lè fi yí ìmẹ́ ètò ààbò ilẹ̀ Nàìjíríà tó ń mì lórí lọ́rùn, kí wọ́n lè fi tètè wọ́nà ọ̀tun sí i. Lọ́wọ́ kan náà, nílé aṣòfin ló ṣàlàyé pé ìṣekúpani àbádì lórílẹ̀‐èdè Nàìjíríà ti wá ń pọ̀ jù, pàápàá jùlọ lápá ẹkùn ti ìpínlẹ̀ Niger. Lọ́wọ́ kan náà ni wọ́n wípé ń ṣe ló yẹ kí ààrẹ Buhari kó tètè wá wọ̀rọ̀kọ̀ ṣàdá lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, nítorí ìṣekúpani látọwọ́ àwọn agbébọn, pàápàá ní agbègbè kan tí wọ́n ń pè ní Guni níjọba ìbílẹ̀ Munya ní ìpínlẹ̀ Niger, ló jẹ́ pé ó túbọ̀ gbogbo débi wípé ọkọ̀ ojú omi ó tún wá dojúdé lásìkò táwọn agbésùmọ̀mí tí wọ́n ń ṣòro níbẹ̀ ni wọ́n ti wá ké sí àwọn àjọ eléyìí tọ́rọ̀ kàn tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ pàjáwìrì ti NEMA láti tètè pèsè àwọn ohun èlò eléyìí tí yóò lè na àwọn èèyàn lọ́rùn, pàápàá àwọn tí àkọlù ọ̀hún tó dé bá. Ẹ̀wẹ̀, àwọn agbébọn tún ṣòro, wọ́n sì ṣekú pa àwọn ọmọ ológun 11 léyìí tí ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ológun míín sì farapa níbi àkọlù àbádì eléyìí tó wáyé ní Kaduna. Àwọn agbébọn nìròyìn fi yé ni wípé wọ́n ṣe àkọlù wọn sí àwọn tó jẹ́ ọmọ ológun ní ibùdó wọn kan eléyìí tí wọ́n ní ó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Giwa ní ìpínlẹ̀ Kaduna. Ẹ̀mí àwọn 11 ló ṣòfò tí ọ̀gọ̀rọ̀ àwọn míín sì farapa, tí wọ́n sì ti rù wọ́n dìgbà lọ sí ilé ìwòsàn láti lọ tọ́jú wọn lásìkò yìí. Lọ́wọ́ kan náà ni wọ́n wípé ń ṣe ni agbára àwọn agbébọn ọ̀hún ti ká àwọn ọmọ ológun lásìkò tí wọ́n ń kó ìròyìn ọ̀hún jọ, tí wọ́n ń ṣàlàyé wípé àwọn 19 ni wọ́n ń gbà tọ́jú lọ́wọ́ lára àwọn ọmọ ológun wa. Lọ́wọ́ kan náà, àwọn ohun ìjà ogun, àwọn ọkọ̀ eléyìí tí wọ́n fi ń jagun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló jẹ́ pé àwọn tó jẹ́ agbébọn ọ̀hún jó níná tí wọ́n sì bàjẹ́ kọjá ààlà. Ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Usman Alkali Baba, ló ti bẹnu àtẹ́ lu àkọlù àbádì sí ààtò iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣàlàyé eléyìí lónìí ní Lọ́kọjà Lásìkò ètò ìpolongo tó ní nǹkan ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá níbẹ̀ ló ti ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá náà wá ń gbáradì lọ́wọ́, tí wọ́n sì múṣẹ́ ṣe kí gbogbo àwọn ọlọ́pàá wọn náà lè dúró re, kí wọ́n lè máa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí èyí gan ló jẹ́ àṣeyọrí ńláńlá tí wọ́n lè ṣe. Lọ́wọ́ kan náà ni Usman Alkali Baba ló ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún lásìkò tí ẹni tó jẹ́ igbákejì rẹ̀ ń ṣojú ẹ̀ níbi ètò náà, ẹni tí í ṣe Ẹdẹ Ayuba. Níbẹ̀ ló ti ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá náà ń wá gbogbo ọ̀nà láti mú kí gbogbo ètò tò. Lọ́wọ́ kan náà níbi ètò ọ̀hún ló ti gbóṣùbà ràbàǹdẹ̀ fún ẹni tí í ṣe mínísítà fún ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí, Muhammed Maigari Dingyadi, lórí akitiyan àti àgbékalẹ̀ lórí ètò eléyìí tí wọ́n ṣe, tí wọ́n fi láǹfààní àti ṣàlàyé ipò tí nǹkan dé dúró àtàwọn ìgbésẹ̀ tó tún kàn fún iléeṣẹ́ ọlọ́pàá lásìkò yìí. Àwọn èèyàn kan ti bẹ̀rẹ̀ sí fọ̀n sóde lórí ipò tí ilẹ̀ Nàìjíríà dé dúró, pàápàá àkọlù tó wáyé ní Kaduna. Ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tètè ń pa gègé lọ fún láti fa gómìnà ìpínlẹ̀ Kaduna yọ bí ẹyin yọ jìgá, ìyẹn Nasir El-Rufai, lójú ẹsẹ̀ náà pé káàrẹ́ sì tún kéde ìṣèjọba pàjáwìrì lórí ètò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ olùrànlọ́wọ́ sí ààrẹ ilẹ̀ Nàìjíríà ńgbà kan rí, Goodluck Jonathan, ẹni tí í ṣe Reno Omokri, òun ló fọ̀rọ̀ àmọ̀ràn náà sóde fáàrẹ Buhari wípé kó tètè gbégbèsè báyìí kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ ló ṣetán láti yí àwọn agbésùnmọ̀mí lágbòdà sínú, ṣùgbọ́n òun mọ̀ wípé kò ní fẹ́ ṣe é, nítorí ààrẹ Muhammadu Buhari ló jẹ́ pé ó fẹ́ràn láti máa kọjú oorun máa pa ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà, tó sì ṣàlàyé pé tó bá jẹ́ apá ìlà oòrùn gúúsù nírú nǹkan bẹ́ẹ̀ ti wáyé, ń ṣe ni yóò ti kó àwọn ọmọ ológun tó ń ti àwọn ọkọ̀ akérara láti lè fi yanjú ìlú lásìkò náà. Ló ṣàlàyé pé àsìkò yìí gan ni wọ́n lè mọ bí ààrẹ Muhammadu Buhari ṣe nífẹ̀ẹ́ orílẹ̀-èdè tó, àti láti lè fi sọ pé lóòótọ́ ló jẹ́ aṣíwájú tó ń gbìyànjú láti yí àwọn agbésùmọ̀mí lágbódà sínú. Lọ́wọ́ kan náà, ìròyìn fi yé ni wípé ọkùnrin kan ló ti tẹ ọmọ rẹ̀ pa nípínlẹ̀ Èkó. Ìyàwó ilé kan tó jẹ́ ọmọ ọdún 17, Promise Okon, òun ló ṣàlàyé ọ̀rọ̀ níta wípé ń ṣe ni ọkọ òun tó ń jẹ́ Benedict Aneze ló tẹ ọmọ àwọn ọmọ ọ̀sẹ̀ 4 pa dojú kú ní ilégbèé àwọn tí ń bẹ ní Ìdímù ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn fi yé ni wípé ń ṣe ni gbódòrósọ kan àti èdè àìyedè wáyé láàrin ọkọ àtìyàwó ọ̀hún, léyìí tó mú kí ọkọ bínú gba ọmọ lọ́wọ́ ìyàwó tó sì sọ mọ́lẹ̀. Lọ́wọ́ kan náà tó bẹ̀rẹ̀ sí tẹ̀ ẹ́ mọ́lẹ̀, pàápàá jùlọ apá abi tó jẹ́ orí ọmọ, títí tọmọ náà fi padà dágbére fáyé. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n wípé ń ṣe lọ́kọ ọ̀hún tún gbìyànjú láti jó ìyàwó àtọmọ ọ̀hún mọ́ inú ilé eléyìí tí wọ́n wà lásìkò náà, lórí pé àwọn ará àdúgbò tètè bọ́ síta tí wọ́n sì wá dóòlà àárín náà kọ́rọ̀ má bàa bàbá mi jáde. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n fi ọ̀rọ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí, léyìí tí ìgbésẹ̀ kánmọ́kóbó sì padà dé lórí ẹ̀, tí wọ́n sì gbámú ṣekun tó ń ti ìwádìí tọ́lọ́rìn lásìkò yìí tí wọ́n ń ṣe lórí ìgbẹ́jọ́ náà. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé pé wọ́n ti gbé e lọ sí ẹ̀ka tí ń ṣèfimúfínlẹ̀ láti lè fi wádìí wò, ìyẹn eléyìí tí ń bẹ ní Pàǹtí ní Yàbá ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn fi yé ni wípé ilé ẹjọ́ ló ti padà rán ẹnìkan tó ń ṣe ọmọ 40 ọdún, Akínọlá Òbísẹ̀san, lọ sí ẹ̀wọ̀n oṣù 3 fún bí ó ti jí àpò alágbéléwọ́ àwọn obìnrin eléyìí tó ní owó 100,000 náírà àtàwọn ohun èlò míì eléyìí tó níye lórí. Ilé ẹjọ́ májísírèètì kan tí ń bẹ ní Ọ̀tà nípínlẹ̀ Ògùn òun ló gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lónìí, tó sì rán Akínọlá lọ sí ẹ̀wọ̀n oṣù 3 lórí ẹ̀sùn ẹlẹ́ga méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní í ṣe pẹ̀lú ìdígunjalè àti ìlẹ̀dí àpòpọ̀. Bákan náà ni ó sọ fún ilé ẹjọ́ wípé òun ò jẹ̀bi ẹ̀sùn náà. Adájọ́ A.O. Adéyẹmí ló sì pàṣẹ pé ń ṣe ni ó tún láǹfààní láti gba onídùúró ẹ̀ pẹ̀lú owó kan eléyìí tí ó tó kù díẹ̀ kó wọ 200 náírà, gẹ́gẹ́ bí ohun tí agbèfọ́ba tó sọ, ìyẹn EO Adaralóyè, ló ṣàlàyé fún ilé ẹjọ́ wípé ọkùnrin ọ̀hún ló jẹ́ pé ó ti kọ́kọ́ fẹsẹ̀ fẹ́ Ṣáájú kó tó di pé ọwọ́ bá a lẹ́yìn ìgbà tó ti dá wàhálà náà sílẹ̀ lọ́jọ́ 8 oṣù kejìlá ọdún 2021. Nígbẹ̀yìngbẹ̀yìn, tílẹ̀ẹjọ́ sì ní ń ṣe ni ó jẹ̀bi ẹ̀sùn náà, tó sì gbọ́dọ̀ lọ jó lambapa níwájú òfin. Iléeṣẹ́ MTN, ìyẹn iléeṣẹ́ tó rí sí ìkànsíra ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà, ló ti bẹ̀rẹ̀ sí tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó jẹ́ oníbàárà wọn lásìkò yìí. Èyí ló wáyé lónìí lásìkò tí àwọn tó jẹ́ oníbàárà wọn bọ́ sójú òpó ayélujára láti fi àìdùnnú ọkàn wọn hàn dé nípa iléeṣẹ́ MTN. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé wípé ń ṣe ni àwọn ti gbìyànjú láti so ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn mọ́ NIN, ìyẹn nọ́mbà ìdánimọ̀ tilẹ̀ Nàìjíríà tíjọba tó ń pè fún ṣáájú, tó sì jẹ́ pé ń ṣe ni báwọn ṣe ń tẹ gbogbo àwọn ìlànà tí wọ́n ní kán tẹ̀ ló jẹ́ pé kinní ọ̀hún kò padà sí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn. Àwọn kan sì wípé ń ṣe ni báwọn ṣe ṣe làwọn ti rí i bíi pé wọ́n ti padà fòǹtẹ̀ lù ú, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín tí wọn ò sì tún wá padà fáwọn láàyè láti lè pè mọ́ lásìkò yìí. Lọ́wọ́ kan náà níléeṣẹ́ MTN bẹ̀rẹ̀ sí tọrọ àforíjì lọ́wọ́ àwọn oníbàárà wọn wípé kí wọ́n fi èdénú àwọn olùgbẹ̀bẹ̀, nítorí pé gbogbo nǹkan tí wọ́n ń fẹ́ làwọn yóò padà mú àtúnṣe bá láìpẹ́ láìjìnà. Lọ́wọ́ kan níléeṣẹ́ MTN wípé kí wọ́n gbìyànjú láti tẹ̀lé àwọn ìlànà tuntun eléyìí tó wà lóde báyìí kí ohun gbogbo kó lè padà gún fún wọn nípa lílo síìmù wọn. Lágbọ́n ìròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ Denmark ló ti fọwọ́ òsì júwe lé fún àwọn aṣojú ilẹ̀ Russia 15 kan lórí ẹ̀sùn wípé wọ́n wá fimú fínlẹ̀. Lónìí nílẹ̀ Denmark ti sọ pé kí àwọn aṣojú ilẹ̀ Russia tí ń fimú fínlẹ̀ ó bẹ̀rẹ̀ sí gba orílẹ̀-èdè wọn lọ lásìkò yìí. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n fi sóde, wọ́n ní èyí ní àwọn àkójọpọ̀ wádìí kan tí wọ́n ní àwọn orílẹ̀-èdè tó jẹ́ ti apá ilẹ̀ Yúróòpù, ìyẹn bíi Germany àti France, tí wọ́n ti fi sóde wípé wọ́n fún wọn ní ọjọ́ 14 láti tètè fi ìlú náà sílẹ̀ nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi sóde. Lákòótán, lágbọn ìròyìn eré ìdárayá, ẹni tó ti fìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá, adelé akọ́nimọ̀ọ́gbá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles ilẹ̀ Nàìjíríà, Austin Eguavoen, ló ti wí pé òun sì ní lọ́kàn láti tún padà sínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá. Ó ṣàlàyé ọ̀rọ̀ fáwọn oníròyìn wípé bí wọ́n bá sì sọ pé kóun tún sì máa padà bọ̀, inú òun yóò dùn láti tún wá tukọ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles tó lè Nàìjíríà. Ọmọ ọdún 46 yìí, òun ló ṣàlàyé wípé ń ṣe ni orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé ó sì wà lẹ́mìí òun bí ojú. Ó ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí i. Àmọ́ bẹ́ẹ̀ bá gbàgbé, Eguavoen ló kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sòdí lọ sínú ìdíje ìpegedé fún ife ẹ̀yẹ àgbáyé, níbi tí ilẹ̀ Nàìjíríà ti gbọ́ ọ̀mì ayò kọ̀ọ̀kan pẹ̀lú ilẹ̀ Ghana, léyìí tó mú kí wọ́n má lè pegedé fún ife ẹ̀yẹ àgbáyé, kó tó di pé àjọ tó rí sọ̀rọ̀ eré ìdárayá ńlẹ̀ yìí fọwọ́ òsì júwe ilé fún un. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ̀ sì ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Ilé aṣòfin ti ké sààrẹ Buhari láti tètè gbógun ti ìmẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí táwọn agbésùnmọ̀mí ń gbé. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn agbébọn ṣekú pa àwọn ọmọ ológun 11 ọ̀tọ̀ọ̀tọ̀, táwọn míín sì farapa nínú àkọlù tuntun eléyìí tó wáyé. Mo mú wá fún yín pé ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá bẹ́nu àtẹ́lu àkọlù sí ààtò iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀tún rí gbọ́ wípé Reno Omokri ti ké sí ààrẹ Buhari láti tètè yọ El-Rufai kúò nípò bí ẹ ń yọ jìgá, kó sì kéde ìṣèjọba pàjáwìrì ní Kaduna. Ẹ̀tún rí gbọ́ wípé bàbá ọmọ kan ló bínú fa ọmọ ju ọmọ sílẹ̀ tó sì tẹ̀ ẹ́ pa. Mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ ti rán ọkùnrin kan lọ sí ẹ̀wọ̀n oṣù 3 fún olè jíjà. Mo tún kà fún yín pé iléeṣẹ́ tó ń rí sí ìkànsíra ẹni ti MTN nílẹ̀ Nàìjíríà ló ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn tí ń bá wọn dòwò pọ̀.
Lágbọ́n ti ìròyìn ilẹ̀ òkèèrè, ẹ̀rí gbọ́ wípé ilẹ̀ Denmark ti fọwọ́ sí júwe ilé fún àwọn aṣojú ilẹ̀ Russia 15 kan. Mo tún mú wá fún yín pé Eguavoen ló ti ní òun sì ń nífẹ̀ẹ́ láti kojú ikọ̀, láti tukọ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn. Èyí lópin ìròyìn àgbáyọ àti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n ń pè mí. Ó dìgbà kan náà ká tún fi rí pàdé.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.